Àwọn ni mí, ẹni bá tèmi jẹ́, bẹ́ẹ̀ fẹ́ bá tèmi jẹ́, ẹlẹ́dàá màmí ò ní jẹ́ kó gbà.
Where you na go dey oh, when Jesus. Ah, ẹ̀yin dà délé. Àwọn ọlọ́run dà? Where are your come out here, come out here. Where are the friends? Kí ló dé? Mo sọ fún yín lẹ́nu wa, mo jẹ́ pé yín mẹ́rin ni mo ní ẹ máa bọ̀ fún morning devotion. Ẹ kò sọ fún yín ni I do my morning devotion in the afternoon. Sit down.
You no tell us all this thing now.
You no tell us, you no tell us wetin you need.
Daddy, àti morning devotion lé wa láàárọ̀.
Kì í pọ̀ jù, abẹ́ ṣe ń bí náà, ọ̀sán la máa ń ṣe tiwa, àwọn abẹ́ ṣe tiwa nìyẹn. Táyà tí mo máa ń máa ṣe morning devotion. Àlàyé ẹ ṣe àjẹṣe tí àyín dáadáa. Ọ̀rọ̀ ló wà ń pọ̀ jù. Amen.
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 Ó yá o, tútù tútù, mo ní tútù, mo ṣe bẹ́ẹ̀ jọ̀ọ́ má rí mi fi hàn. Ó bá rí bẹ́ẹ̀, yìn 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 Olúwa o. Tó bá délé ìwòsàn wàá mọ̀pọ̀ ọ̀rọ̀ rẹ̀. Ẹ kọrin. Kò bá lè jí, Ọlọ́run ló lè jí mọ́, kò jẹ́ ṣe torí bàbá ẹ̀. Lọ́jọ́ Ọlọ́run ló lè jí mọ́. Ó bá rí bẹ́ẹ̀, number 2, yẹrí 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 mi o.
Mistake, wẹ̀rí wẹ̀rí mi o, awẹ́mọ wẹ̀rí ṣá wẹ̀rí.
Bẹ́ẹ̀ni, ẹ tó òrìṣà ẹ̀dá mi, òrìṣà ó gbé ibi, kí ló tẹ̀ máa ń ṣẹ́ gan-an? Àwọn ọmọ òrìṣà, kí ló ń ṣẹ́ gan-an? A ní yẹrí yẹrí. Ah, sorry, wẹ̀ ok.
Wẹ̀rí, wẹ̀rí.
Ó yá, ìwọ fún wa lórin, fún wa lórin kan.
Eworo Chukwudima, Eworo Chukwudima, Eworo.
Ẹni ẹ tó wòrò wo wòrò wòrò ṣòkí ni eléwòrò, kí ló ń ṣe gan-an? Márùn ó wọ́n, let me tell you, má rí mi fi o. Sọ fún wọn mi ò ń ṣẹgbẹ́ ẹ̀yin èwo ló ṣé èèyàn wọ̀ pé kì í ṣe wòrò wòrò ewòrò ti fi nù. Ìwọ jàre, fún wa lórin.
Daddy, mi really good o.
Kọrin kọrin fẹlẹ, Ọlọ́run ló fẹ́ kọrin sí ẹlẹ́dàá ẹnì kò mí.
Àwọn ni mí, ẹni bá tèmi jẹ́, bẹ́ẹ̀ fẹ́ bá tèmi jẹ́, ẹlẹ́dàá màmí ò ní jẹ́ kó gbà.
Ẹ jẹ́ daddy. Mo máa kúrò, mo ti já mi nì.
Kò gbá yín, daddy, ó ń fún yín ní Ijó ni.
Ló jẹ́ yóò jẹ́ yóò Irú ìgbà irú rubbish wo ni àwọn ilé wa a máa délé láti ẹni lọ má jẹ́ rí wọn bí àti ètò mi fẹ́ rí wọn bí o. If I see them here, ma disown them. Bẹ́ẹ̀ lọ. Irú rubbish wo nìyẹn? Ah, mo jẹ́ bẹ́ẹ̀ inú wọn jẹ́ dùn. Máa bọ̀, já ṣe tiwa, ní àtẹ́ máa jọ ṣe. Jájọ ṣe jàre. Ìmọ̀ pọ́sọ̀sán báyà máa ṣe morning devotion wa. Kí n ráyè láàárọ̀ ni. Jẹ̀ máa ń pẹ́ sùn ní oorun jẹ̀ ló máa ń fà. Ó yá jàre, ó yá jẹ́ àṣẹ jàre. Akúmọ̀kọ́ wa ṣe tẹ́lẹ̀. Tó bá rí bẹ́ẹ̀, èmi àtọmọ mi.
Ayapa, ayapa, ayapa látòní lọ, èmi àti ṣùgbọ́n.
Praise God, praise God. Ṣùgbọ́n dà, ṣùgbọ́n ẹ̀dà.
Daddy, ẹ̀yin náà lẹ lé orin.
So ṣé mi wá ṣùgbọ́n kí ló tẹ̀ máa ń ṣe gan-an? Gbẹ́nu ẹ̀ sọ̀njọ́.
Daddy, ẹ̀yin ló kọ́ sí yẹn.
Ilẹ̀ ìyàpá afẹ́kọrin sọ ní adé wọn sọ pé àyàpá, kí ló tẹ̀ ń ṣe gan-an? Wàá tẹ̀ ká láǹdì náà kó mọ ibi tá à ń lọ.
Má bínú.
Ó yá, kó máa lọ ní mẹ̀lọmẹ̀lọ, kó má di tara oko. Morning devotion láwa. A kú àsìkò yìí.
Daddy, ah, daddy, ẹ wo, ó yẹ kẹ́ ti dá band lẹ̀.
Kó jẹ máa wo Olúwa ń bá mi sọmọ kan ní Olúwa mi ò tí ì ráyè báyìí.
Ah, ẹ ráyè.
Ohun mi ò tí ì pé.
Ah, ó ti pé. Daddy, bẹ́ẹ̀ ṣe wáyé, orin mélòó kan tẹ́ sáré kọ yìí, wọ́n ti máa ná yín lówó.
No me.
Nọ́mọ̀ ni.
Ó yá, sùdà síbẹ̀ yẹn.